Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kan lágbá mi ètò tòní, nítorí pé ń dá a mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí, torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò, torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ní ilẹ̀ Yorùbá pé a kú ìrọ́jú, a kú àfaradà.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì bíbí. Ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà lẹ́ni ibi tí a ti ń ṣe ayẹyẹ ọdún ìjọba tiwantiwa tí ó wáyé lónìí. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ civil society àti àpapọ̀ àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe kóra wọn jọ láti ṣe ìwọ́de àlàáfíà lórí bí nǹkan ṣe gbẹnu sókè ní orílẹ̀-èdè yìí àti ohun gbogbo tí kò lọ bó ṣe kó sí lọ ní orílẹ̀-èdè yìí ni àwọn ọ̀dọ́ àti àwọn ẹgbẹ́ yìí ti kó ara wọn jọ lónìí láti ṣe ìwọ́de àlàáfíà yìí.
Nídìí èyí ni mo fi ń rọ̀ wá pé ẹ jẹ́ ká ṣe gbogbo tó a bá ṣe ní pẹ̀lẹ́kùtù, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tí wọ́n ṣe fún wa kò tẹ́ wa lọ́rùn. Ohun tí ò bá sì tẹ́yàn lọ́rùn, èèyàn máa ń kọ́ lẹ́sẹ̀ kan náà ni. A ó pe àwọn kankan nú àwọn èèyàn wa nísìn láti bá wa sọ̀rọ̀ ní ṣókí. Èèyàn méjì ó sọ̀rọ̀ níbí àbí mẹ́ta. Tá a bá kúrò níbí, tá a bá dájégúnlẹ̀, àwọn mìíràn ó sọ̀rọ̀. Tá a bá dé ó garage, àwọn kan ó sọ̀rọ̀. Tá a bá wá dé Ọláìyá, gbogbo wa tá a jọ lọ́gàlọ́gà yìí, á wà bára wa sọ̀rọ̀. Aṣojú àwọn akẹ́kọ̀ọ́ dà níbí.
Ṣókí ní ṣókí ní ṣókí kíákíá.
And
of the greatest Nigerian masses. Articulate Nigerian masses. Akí ìyálọ́jà àti babalọ́jà. Akí àwọn ẹ̀gbọ́n wa àti àwọn àbúrò wa. Àwa Ọ̀ṣun Civil Society Coalition la wà ń bẹ̀ lérè láti wá ṣe àwọn àjàfẹ́tọ̀ọ́ ìlú láti wá ṣe celebration our hero MKO Abiola tí wọ́n ṣe election wọn ní June 12, 1993, but ayé ológun nígbà yẹn wọ́n deny Yorùbá from our rights. Àwọn Yorùbá wá ní pé MKO Abiola is the elected president ní 1993, but he was denied by the then president Abacha. So àwa ní pé ní ọdọọdún ni a máa ń ṣe celebration MKO Abiola láti máa rán wa létí pé there was a man that was denied his mandate by the then the leadership.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín ní ẹ̀ẹ̀kan pé ìkànnì BBC ní Yorùbá ní ẹwà.
Pẹ̀lú kan tó jẹ́ Nàìjíríà lẹ́yìn, a rí pé láti ìgbà tí ìjọba wa ti wọlé, gbogbo nǹkan ò tẹ́ra.
Ibi tí agbègbè yín wálé ní náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo, ibi tí àwọn ẹgbẹ́ civil society, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ ti kó ara wọn jọ láti fi ìfẹ̀hónúhàn àti àlàáfíà pé àwọn kò gba èyí mọ́, èyí ti pọ̀jù fún àwọn, gẹ́gẹ́ bí àwọn ọmọléèwé náà ti darapọ̀ mọ́ wọn láti fi ìfẹ̀hónúhàn fún ìjọba àpapọ̀ láti lè dá ohun gbogbo tó wọ́n ní orílẹ̀-èdè yìí padà sí bó ṣe kó ṣe wà, kí àlàáfíà lè jọba, pé kì í ṣe ohun tí wọ́n ti sọ fún àwọn ní kí ó tó ṣe di ìbò fún wọn wọlé.
Solidarity forever. So solidarity forever. So solidarity forever. Kò sí, kò sí, kò sí, kò sí dáríjì fọmọ tó wà lẹ́yìn. Kò sí dáríjì fọmọ Ọmọ tó bá dalẹ̀ àyàfi kó pokùnso. Àlùtà continua. Àlùtà continua. Àlùtà, àlùtà, àlùtà continua. Victoria, Victoria, Asata, Victoria, Victoria, Asata, Victoria, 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 Asata. Education, Amala, Àwẹ̀tú, Amala, Àwẹ̀tú, Amala, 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 Àwẹ̀tú. Education, education must be free. Nigeria, education must be free. In Osun State, education, education, education must be Soleto. Africa, Africa, Soleto. Kulukulu.
If you no cool, music no go flow.
Ó ṣe of the greatest gbogbo.
Ẹ jẹ́ máa lọ Ajégúnlẹ̀ bẹ́yẹn.
Just before we move from here, please. Just before we move from here, we don't want to be. Hello, hello,
No, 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 no.
Hello. Ká tó kúrò níbí. Hello. Ká tó kúrò níbí. Mo fẹ́ ká mọ̀ wípé there is always orderliness in the movement. And what I expect us to do is that we should queue behind the banners. We are not supposed to be ahead of the line. We don't have business putting in front of the banner. Let us queue behind the banner.
Àjọ inú ìjọba àwọn ara wa ni. Ẹ jẹ́ ká dúró lẹ́yìn bánà táàfin.
Okay. Mo fẹ́ interview mi.
Orúkọ yín?
Comrade Wọlé Fọlárànmí.
Kí ni ẹ fẹ́ kí ìjọba àpapọ̀ kó ṣe lórí ìwọ́de tí ẹ ṣe lénìí?
À ń fẹ́ kí ìjọba àpapọ̀ kí ó fún wa ní ìjọba tiwantiwa tí ó dá, tó fi ara tu aráàlú, tó mú ìtura bá aráàlú, tí ara tu aráalé àti ará oko, kí ètò ààbò kó tó dájú kó wà, kí ara tu aráàlú, kí epo kó wálẹ̀, kí owó orí epo kó wálẹ̀, kí oúnjẹ náà kó wálẹ̀, kí ó má sì sí jàgídíjàgan mọ́ fún aráàlú. Èyí ni so ìjọ tá à ń fẹ́ ni pé kí ara tù wá. Abọ́ ráìsì di 3,000, 3,000, abọ́ ẹ̀wà di 3,000 ó lé. A ò fẹ́, a fẹ́ kí ìrọ̀rùn kó bá aráàlú. Ìyẹn ni nǹkan tá à ń fẹ́ nílùú, kí ìtura, kí àjọ ààbò tó sì mọ́yán lórí kó wà. Ẹni tí ò bá lè ṣe léyìí kò yẹ ní ààrẹ. Wọlé Fọlárànmí lórúkọ.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ọ̀kan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun